I know and I believe and I trust that you have the capability. I know that you have the tenacity. You have the integrity. You have the power. You have the strength. And you have got the energy to do all our wishes. It is not difficult for you to do. Not at all. None of it are difficult for you. You have done it for some among us, and you can do it. Somebody, please, I want you to do something for me. This will be the last thing we are going to do tonight. Now, if you have gotten your papers, I want you to say, oh, call on Almighty Allah on behalf of those who are still crying in our midst, who are fighting so hard, and say, oh Allah, you are the one who has granted me my own papers to become a citizen of this country. Those who are on this platform now, who are crying, who are fighting so hard, who found themselves in a very difficult situation, oh Allah, save them just like you have saved me. Help them just like you have helped me. Grant them their papers. Grant them their everything that will make their living in their country of their residence a beautiful ones, inshallah, biratullah. Whosoever need papers among us, those of us who have had our papers, who are currently carrying our citizenship with us, pray for those who are asking Almighty Allah for their own. And Allah will honor you as you do that for me. Allah will honor your family as you do that for me. Allah will bless your family as you do that for me. There are some people in our midst who were battling with their health, who were having health crisis, health challenges. I want you to pray. Those of you whom Allah has blessed with sound health, pray to Almighty Allah to release them from every pain they might be going through right now. Every person we have been praying for, ask Almighty Allah to release them and grant them freedom from their sickness, inshallah. May Almighty Allah heal every one of them. May Almighty Allah grant them complete shifa. Wá bá mi sọ fún Ọlọ́run. Ṣé ló gbàwé fún mi? Ìwọ ló jẹ́ kémi ní ìwé lọ́wọ́. Ìwọ ló sọ mí dọmọ ìlú tí mo wà yìí. Mo wá bẹ̀bẹ̀ Ọlọ́run ọba mi. Gbogbo ẹni tó ń dààmú lọ́wọ́lọ́wọ́ báyìí láàrin wa, ẹni tó ń sunkún láàrin wa, ẹni tó ń ṣe wàhálà láàrin wa, tọ́rọ̀ rẹ̀ ò tí ì já sọ́pẹ́. Bó o ti ṣe tèmi náà tí tèmi náà já sọ́pẹ́ lénìí, jẹ́ kí ti gbogbo àwọn tó kù yìí náà já sọ́pẹ́ Ọlọ́run. Má jẹ́ kán fi wọ́n sọ̀kò sílé, má jẹ́ kádánwò kàn wọ́n mọ́. Wàhálà yìí ti tó, Ọlọ́run bá wa gbà wọ́n. Àgbàtán la máa ń gbọ̀lẹ̀. Bá mi gbà wọ́n, Ọlọ́run, bá mi gbà wọ́n. Ó lè gbà wọ́n, tó o bá gbà wọ́n, ta ló fẹ́ mú ẹ sí i? Bá mi gbà wọ́n lágbàtán, Ọlọ́run Allah. Talk to Almighty Allah on their behalf. And also, ẹ wá make sure pé ẹ ṣàdúrà fáwọn tó wà nú àìsàn. Wọ́n lájọ́ tí mo wà nú àìsàn tó fún mi lálàáfíà. Gbogbo ìwọ tó wà ń bìbá tó wà nù nira àìsàn, ìwọ tọmọ rẹ wà nù nira àìsàn, Ọlọ́run ó gbọ́wọ́lé yín lórí. Ọlọ́run ó gbọ́wọ́lé yín lórí. Kọ́lọ́run bá mi gbọ́wọ́lé yín lórí, kí ìwòsàn Ọlọ́run kó dìde sí yín. Kálàáfíà bẹ̀rẹ̀, kálàáfíà bẹ̀rẹ̀, kálàáfíà bẹ̀rẹ̀, kálàáfíà bẹ̀rẹ̀, kálàáfíà bẹ̀rẹ̀. Wọlá agbára tó fi lè fún wọn lálàáfíà. Ìwọ Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni, mo fi Ànábì Muhammad bẹ̀ ọ́. Gbogbo ẹni tó wà nù nira àìsàn, Ọlọ́run bá mi gbé wọn dìde, bá mi tú wọn lẹ̀. Ọlọ́run bá mi tú wọn lẹ̀. Ọlọ́run bá mi tú wọn lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nù àìsàn, Ọlọ́run ó tú yín lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nù àìsàn, kọ́lọ́run kó tú yín lẹ̀. Ẹ̀yin tẹ́ ń bẹ Ọlọ́run fún wèé, Ọlọ́run ó gbà á. Ẹ̀yin tí ọkàn yín pòrúurú, ẹ̀yin tẹ́ wà nínú depression, ẹ̀yin tẹ́ wà nínú anxiety, ẹ̀yin tẹ́ wà nínú ìbànújẹ́, ẹ̀yin tẹ́ wà nínú ìbànújẹ́, Ọlọ́run bá mi tú yín sílẹ̀. Kọ́lọ́run kó ṣàánú fún yín, kọ́lọ́run kó tú yín sílẹ̀. Àníṣe kọ́lọ́run kó tú yín sílẹ̀, kọ́lọ́run kó tú yín sílẹ̀ nínú gbogbo agbára ìgbèkùn, kọ́lọ́run kó tú yín sílẹ̀. Ọlọ́run lágbára ju àìsàn ayé yín lọ.
Ọlọ́run lágbára ju gbogbo nǹkan tẹ́ fẹ́ gbà yẹn lọ. Kọ́lọ́run kó bá mi gbà á. Ọlọ́run kó gbà á. Ọlọ́run bá wa gbà á. Ọlọ́run bá wa gbà á. Fi agbára rẹ gbà á, kó fàṣẹ rẹ gbà á, fi títóbi rẹ gbà á. La hawla wala quwwata illa billahil aliyyil azim. Wọ́n lá pé ò lè gbà á, wọ́n lá pé ò lè gbà Ọlọ́run Allah, wọ́n lá pé ò lè gbà á, wọ́n lá pé ò lè gbà tì, wọ́n lá pé ìwọ Ọlọ́run ò lè gbà tì, wọ́n lá pé ìwọ Ọlọ́run ò lè gbà tì. Bá wa gbà á, fi àṣẹ tó fi ń gba nǹkan gbà á, fi agbára tó fi ń bá wa gba nǹkan gbà á. Ó gba tiẹ̀ fún láì mọye ọdún tó ti jàjàjà fún. Ìwọ Ọlọ́run bá wa gbà á. Gbogbo ẹ̀yin títí yín ti hang, lórúkọ Ọlọ́run, Ọlọ́run ó gbà á jáde. Gbogbo ẹnikẹ́ni tó bá wà níbi decision yín, those who are going to take decision in getting your documents, Allah will get hold on to their mind, inshallah. Allah will speak to their mind, inshallah. They will do our own bidding, inshallah. Gbogbo tá à ń fẹ́ yẹn ni wọ́n ṣe, inshallah. Inni amantu bi rabbikum fasma'un. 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 Mo bẹ̀bẹ̀ Ọlọ́run Ọba Allah, ìwọ lọ́ba ààyè tó sọ nǹkan tó ti kú dààyè. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí àìsàn, ajá motiyat, Ọlọ́run tú yín sílẹ̀, kọ́lọ́run kó tú yín sílẹ̀, kó má tú yín sílẹ̀ fún ikú, kó tú yín sílẹ̀ fún àlàáfíà. Ọlọ́run bá mi ṣe é, Ọlọ́run bá mi ṣe bẹ́ẹ̀, bá mi tú yín sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí àìsàn, gbogbo ẹ̀yin táwọn ọmọ yín wà lórí àìsàn, kọ́lọ́run kó tú yín lẹ̀, kọ́lọ́run kó tú yín lẹ̀ kúrò nínú gbogbo agbára àìsàn, kọ́lọ́run kó tú yín lẹ̀ kúrò nínú gbogbo agbára ìdè, kọ́lọ́run kó tú yín lẹ̀ kúrò lọ́wọ́ gbogbo ohunkóhun tó dojú ogun kọ yín. Ọlọ́run á tú yín lẹ̀, Ọlọ́run á tú yín lẹ̀, Ọlọ́run á tú yín lẹ̀, Ọlọ́run á tú yín lẹ̀. La hawla wala quwwata illa billahil aliyyil azim. Amin ya Allah, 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 amin ya Allah. La hawla wala quwwata illa billahil aliyyil azim. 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 Amin ya Allah, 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 amin ya Allah. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. I want every one of you to stand up. Don't worry. You are going to win. You are going to conquer. Do not fear. The only fear you should have is the fear of Almighty Allah. Do not fear. Do not fear. Do not be scared. Allah is with us. Don't worry. We are going to win at the end of the day. We are going to conquer at the end of the day. Do not fear. Hasbunallah wa ni'mal wakil. Hasbunallah wa ni'mal wakil. Hasbunallah wa ni'mal wakil. La hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. I love you so much. You are so beautiful. Despite all that you are going through, you are beautiful. You are special. You are not useless. You are a blessing from Almighty Allah. Don't give up. Do not lose hope in Allah. Don't lose trust in Almighty Allah. Do not lose your belief in Almighty Allah. Stand firm with Allah. Stand firm with Allah. Keep your belief in Almighty Allah. Don't worry. We are going to conquer together. We are going to win together. We are going to conquer together. Say la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Amin ya Allah. I love you so much. I love you so much. I love you so much.
Jazakumullah khairan for joining us today. Thank you. Thanks all my family on YouTube. Thanks so much all my family on Facebook. Thanks to all my family on TikTok. May Almighty Allah bless all of you from wherever you are watching us from. And inshallah, your prayer shall not go in vain, inshallah. Amen, ya Allah. My dear mothers and fathers, let me quickly, mashallah, let me quickly, Amin ya Allah, Amin ya Allah. Alhaja Boyepe Ajide, inshallah, Alhamdulillah, you will recover very soon, inshallah. You will recover very soon, inshallah. Ọlọ́run wa bá mi ṣe àlékún àlàáfíà fún yín. Ọlọ́run, a dúpẹ́ fún surgery náà tó lọ pẹ̀lú àlàáfíà. A dúpẹ́. Ọlọ́run kò wá ní jẹ́ kí ìwòsàn pátápátá kó yọ kúrò ńbẹ̀, inshallah. Ọlọ́run wa bá wa wò yín sàn pátápátá. La hawla wala quwwata illa billah. I love you so much. Please don't give up. Mo fẹ́ kẹ́ make sure pé ẹ ń ṣàdúrà ní gbogbo ìgbà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Abiyamọ kì í gbẹ́kún ọmọ rẹ̀ kó má ta tí wéré. Ayé tá a wà ń sìn lágbára gan. Ẹ má fa àwọn ọmọ yín sílẹ̀ o. Ẹ má ṣàdúrà fún wọn. Please do not joke with praying for your children at all time. Our children needs prayer. Our children needs prayer. Mothers, mothers, don't give up. Buckle up and pray for your children. Buckle up and pray for your children. Buckle up and pray for your children. Because your children have achieved something in life does not mean that some people are happy with what your children have achieved. Gbogbo nǹkan táwọn ọmọ yín bá dì láyé, ẹ má jókòó lásán o. Àwọn tó fẹ́ dà yàn lágbo síná wà ńbẹ̀, wọ́n wà ńlẹ̀ o. Ẹ gbọ́dọ̀ fààyè gbà wọ́n o. Ó lè lọ ilé ọkọ kọ́ má jẹ́ ọlọ́mọ bí o. Ó lè níyàwó kọ́ má rí jẹ́ onídùnnú o. Ó lè níṣẹ́ lọ́wọ́ kọ́ má jẹ́ orí owó, kọ́ má mówó délé o. Àwọn olórí ibú yẹn pọ̀ o, wọ́n pọ̀ o. Ọlọ́run nìkan ló mọ̀ o. Ọlọ́run nìkan ló nífẹ̀ẹ́ yín o. Ẹ dẹ̀ ṣọ́ra nínú kẹ́ ẹ máa ṣàfihàn. Ẹ ṣọ́ra nínú kẹ́ ẹ máa ṣàfihàn. Ẹ ṣọ́ra nínú kẹ́ ẹ máa broadcast àwọn ọmọ yín káàkiri. Ojú burúkú wà o. There is what we call evil eyes. Stop spreading the blessings of Allah. See, if you are not strong in prayer, you don't spread anything o. Even if you are strong in prayer, just give them snippets of what Allah has done for you. Hey, some people see the beginning, they did not see the end o. And I want every one of you, when you see the beginning of your success, I want you to see the end of your success. Some people, they only see the start. They could not compete with the rest o. My dear brothers and sisters, please be very careful and pray very hard. Pray and stop running helter skelter. Nobody can answer your prayer except Almighty Allah. And be careful. If you want to consult any Alfa, you yourself, you are already an Alfa. Don't take your problem to anybody. Talk to Almighty Allah. You are better than some Alfas. Look at all these young, young Alfas who are cutting head now. Who is gbogbo àwọn ọmọ kéékèèké tó ń pààyàn kiri, àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ òfò tí wọ́n ń pààyàn kiri yìí, ṣáwọn náà lè fẹ́ lọ bá àwọn àfa celebrity, àwọn àfa celebrity, àwọn àfa tí wọ́n bá wọn ní drug ṣe? Tí n bá ti rí pé èèyàn ojú ọ̀nà rẹ̀ ò mọ́, màá kúrò lọ́nà fún ẹni mi níbẹ̀ ṣe. I don't want to know the kind of money you have. I don't want to know. What do you want to give me? Táwọn olóríire olóríire, àwọn olólùfẹ́ mi tí mo rí pé wọ́n ń ṣiṣẹ́ lójú méjèèjì, tí wọn ò jalè, tí wọ́n ṣe 419, mi fẹ́ gba owó tí táwọn ọmọ mi ò fi ní rọ́gò wọn lò lọ́la.
Mi ì fẹ́ gbọ́ owó tí táwọn ọmọ tí ń fi máa wá dààmú lọ́jọ́ alẹ́. Mo fẹ́ kí n gbádùn lọ́jọ́ alẹ́ mi ni. No matter bó bá ṣe difficult fún mi tó nìsín, no matter kí n máa suffer tó ń sìn, mo mọ̀ pé tèmi ò bá ní nǹkan kankan, àwọn ọmọ mi máa ní tó ju tèmi lọ. Mi ní sáré wá nǹkan kan láyé. Ìtọ́ bá ti fún mi, ó ti tó mi. Ìtọ́ bá ti pè ní tèmi, òun náà ní tèmi. Etí kí bá ṣe tèmi, I will never run after anything in life. I will be contented, and that is the type of life I want you to use. I want you to follow my lead, emulate my lead. The same thing I want you to do is you should be contented with whatsoever it is Allah has given to you. Ẹlòmíà ní ẹ má wo ìwà òun, ẹ wo wa mí. Èmi máa ń tọ́jú ìyàwó mi, mo máa ń tọ́jú ìyá mi, mo máa ń ṣe dáadáa sáwọn èèyàn, mo máa ń ṣàánú. Ẹ wo ìwà tèmi. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. Mo tẹ̀ máa ń tètè máa ń pera mi padà pé ẹlẹ́ṣẹ̀ ni, mo ti ṣẹ̀, Ọlọ́run foríjì mi. Ẹ wo wa mí, ẹ wo ìwà mi. Kò sẹ́ni tó lè sọ níbí báyìí pé mo ti lu èèyàn ní jìbìtì rí. Nobody can ever say anywhere. You will never hear my name for anything that has to do with fraud. Never, never in my life. I will never do it. And I'm always contented with whatever Allah has given to me. My dear brothers and sisters, be contented. Nobody, go and search my name in anywhere. Nobody can ever say this man since 2016 that we started, since 2016 that I started. Even before that 2016, I have been online during the days of Babangida. You know, I used to involve in, nobody can ever pinpoint anything that has to do with fraud with me. And I thank Almighty Allah.